3, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Òyìn tọ́lọ̀ bá kára ká lè rí gbà wọlé. Gbọ̀dọ̀ jẹ́ ká máa ṣe ṣókíṣókí ká dẹ̀ máa sọ̀rọ̀ lọ síbi ìbéèrè kí ẹjọ́ bá pọ̀. Inshallah àwa obìnrin a lè fi tiwa ránṣẹ́ tó bá sì fẹ́ béèrè kí arán ọmọ kan wá gba microphone.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun, ìbéèrè tèmi ni pé ní mọ́ṣáláṣí kan ní ọ̀dọ̀ wa, mo fura pé tó nílẹ̀ kọ́ ni ó ní ń kọ́ mọ́ṣáláṣí, nígbà tó pé ẹni tó nílẹ̀ ó jẹ́ gẹ́gẹ́ bí ọmọ, so àbí àwọn tó wá jẹ́ bàbá fún ní ń kọ́ mọ́ṣáláṣí yẹn, ẹni tó sì nílẹ̀ ní kò yọnu sí pé kán fi ibẹ̀ yẹn kọ́ mọ́ṣáláṣí, sọ pé mọ́ṣáláṣí kọ́ ló wù ú kóun fẹ́ fi ibẹ̀ yẹn kọ́, ṣùgbọ́n àwọn bàbá yẹn sọ fún pé irọ́ o, àwa la bí ọ, so àwa la gbọ́dọ̀ sọ ntọ́ bá ṣe. So fẹ́ béèrè pé ṣé irú èyí ń ṣàlẹ̀ fi ṣé irú mọ́ṣáláṣí ṣàlẹ̀ máa kírun bẹ̀ tán bá kọ́ tán, ṣé kò sí láì fi bẹ̀? Ìbéèrè ẹlẹ́kejì òun ni pé mọ́ṣáláṣí tán bá ti ń lérí ògùn, tí ìmáàmù bẹ̀ bá ń lérí ògùn pé tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ yín ń nà ní òkà àbí kíní kan tó mọ̀ ìyàgbẹ́, irú mọ́ṣáláṣí irú mọ́mù náà ṣe lè máa kírun lẹ́yìn títí ẹ̀ náà? Assalamu alaikum.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Ìbéèrè alákọ̀ọ́kọ́ nípa pé ẹni tó nílẹ̀ kò yọnú sí pé kí wọ́n filẹ̀ ń kọ́ mọ́ṣáláṣí, àwọn òbí rẹ̀ sì ní àwọn ò fi kọ́. Eléyìí ò lẹ́tọ̀ọ́. Ńgbẹ́ pé òun ló nílẹ̀, tí wọ́n bá bá a sọ ni pé kí wọ́n sọ oríire tí ń bẹ ń bi kí wọ́n fi ilẹ̀ rẹ̀ kọ́ mọ́ṣáláṣí. Tó bá wá lóun ọ̀gbà, kí wọ́n wálẹ̀ mọ́ṣáláṣí sí ibòmíì. Àmọ́ tó bá wá ṣẹlẹ̀ pé wọ́n ti kọ́ru mọ́ṣáláṣí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìbéèrè tó ń béèrè béèrè, bí irun bá bá yẹn ń bẹ̀, bí yẹn bá kírun ru mọ́ṣáláṣí bẹ́ẹ̀, kò sí tó ṣe irun tiẹ̀ o. Tẹ́ bá gbọ́ tí wọ́n ń pè as-salatu fil buq'atil maksuba nínú kéwú, pé ká kírun bí ilẹ̀ tí ajá gbà lọ́wọ́ yẹn, ìtumọ̀ rẹ̀ ni pé man igtasabaha, ẹni tí ọjà lẹ́gbà gan fún rẹ̀. Àmọ́ wọ́n kọ́ mọ́sálásí, òun ọ̀mọ̀ bọ́yá ẹnìkan lòun lọ́wọ́ sí kọ̀ lọ́wọ́ sí, nǹkan kan ò sì rún tẹ̀ni ọba kírun bẹ́ẹ̀. But àgbà àwọn òbí báyìí márùn pé kí wọ́n fara, kí wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ọmọ wọn sọ̀rọ̀, Ọlọ́run ojú òun náà gbọ́. Bí Islam ti tó nìyẹn, òun ló ní ilẹ̀ rẹ̀. Náà nípa pé ẹnìkan lérí ogun, ntí Islam gbé kalẹ̀ ni pé gbogbo ẹni tí ó bá ti wà nínú Islam tí ò tí jáde kúrò nínú ẹni tá a lè pè mùsùlùmí, bọ́ bá bọ́ wájú tó ṣe ìmáàmù, ká kírun lẹ́yìn ẹ̀. Gbogbo ẹni tá a ti mọ̀ pé ìrun tiẹ̀ tó ń gan kí gan kọ̀ wọlé, kéèyàn wá tò sírú ẹ̀yìn ẹni bẹ́ẹ̀, èèyàn náà ń tanra rẹ̀ ni. Àmọ́ lérí oògùn lásán ọ̀sọ̀ yẹn di kèfèrí. Ìlérí lásán pé òun ó ẹlòmíì kan lérí ni kò ní. Èyí nǹkan tiẹ̀ kàn wá, ìdájọ́ ṣẹ̀rí àwa gbọ́dọ̀ pé nítorí pé ń ti ń lérí, àmọ́ bá nítorí ọ̀rọ̀ káyọ̀yàn kó nú Islam ọ̀lágbára púpọ̀. Òun lànàbà Muhammad sallallahu alaihi wasallam fi ní hatta taraw kufran bawaha, àfi kẹ́ẹ̀rí kó hàn báyìí gbá lamẹ́yìn mo rí nbi tí ń pè gèdè báyìí, àbí tí ń pọ̀fọ̀, àbí tí ń ṣẹbọ. Àmọ́ ń lérí lásán, èyí wọn yọ kó nù mùsùlùmí. Ní kúkúrú, gbogbo ẹni tí kí general answer lélẹ́yìí, gbogbo ẹni tó bá sì wà ní mùsùlùmí, bọ́ bá kírun tó bọ́ wájú, kí mùsùlùmí ó tò lẹ́yìn rẹ̀ kó kírun. Gbogbo ẹni tí nǹkan kan bá ti yọ kó ní mùsùlùmí, kọ́dà bọ́lọ̀ ní ma múra ti bí masalasi, kéèyàn wá masalasi mi tí ó ti máa kí ẹ̀rùn tiẹ̀. Kò sí ẹ mi bá bí ọ pé kí ló fà ẹ ní man lam tasihhu salatuhu lam tasih imamatuhu. Ẹni tí irun tiẹ̀ gbọ́n wọlé yóò ṣe wá tún lídìí ẹ̀yìn bí irun bí yẹn ti jẹ́ nìyẹn. Wallahu ta'ala a'lam.
Ẹ dákun, a fiyèsí pé àyè ṣì wà láàárín méjì, a sì ti fọ́nká sẹ́yìn. Ẹ jẹ́ ká súnmọ́ra wa wájú kí àyè lè ṣẹ́kù káwọn tó ń wọlé látẹ̀yìn lè ríbi wọlé, inshallah. Number two.
Assalamu alaikum.
Ìbéèrè tèmi ni pé ẹni tí ó pààyàn tá a mọ̀ pé yóò gbàwẹ̀, ṣé tó bá pa jèèyàn kan lọ, àwẹ̀ mélòó ni ó gbà? Àti pé obìnrin tó jẹ́ wípé ó ti bàlágà láàárín àwọn ọkùnrin kó wa máa ṣe mùsábàkọ́ mẹ́kó máa ka Kùránì níta. Ẹlẹ́ẹ̀kẹta, òun lẹni tó jẹ́ wípé ó fẹ́ obìnrin, ó ṣe ákídù pẹ̀lú obìnrin tó sì mọ̀ pé òun ó fi ilẹ̀ tó bá yá. Ṣé irú ẹni yẹn ṣé á ní zìnà ló ṣe ni àbí nìkan náà ló ṣe?
Ìbéèrè alákọ̀ọ́kọ́ tí oníbéèrè béèrè, akọ́bẹ̀ Ọlọ́run ọba Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀ kí ẹ̀mí èèyàn bọ́ lọ́wọ́ èèyàn tó le púpọ̀ ní nínú Islam. Ìmọ̀ èèyàn máa mà ní o, àbóṣèṣì ní o, kọ̀sọ́kán tí ya rẹ̀ rọrùn nínú sharia Islam. Òun ni kí kakọ́ níyàn lọ́kànná. Òun ni ó ṣe wá nù atharu pé inna min waratatil umur, nínú àwọn téèyàn máa fi wé rẹ̀ lọ́rùn tó pé bọ́ bá bọ́ nínú ẹ̀, bọ́ bá bọ́ sínú ẹ̀, ó kù bí ó ti yọ rẹ̀ jáde. Òun ni safqi damin haram, ẹ̀jẹ̀ tọ́lọ̀ ń ṣe léèwọ̀ pé kéèyàn ta sílẹ̀ kó ta ẹ̀jẹ̀ náà sílẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ìdájọ́ ṣẹ̀ríà wa pín gbogbo ẹ̀, ẹni ẹ̀mí ẹnìkan bá bọ́ lọ́wọ́ rẹ̀, bọ́ bá jẹ́ pọ́ màmá ní onídàájọ́ tiẹ̀, bọ́ bá ṣèèṣì ní oní ìdájọ́ tiẹ̀. Èyí tá a fà béèrè lọ́lọ́ ń pa ẹni tó ṣèèṣì tí ó màmá. Ìtumọ̀ ṣíṣèṣì nínú ṣẹ̀ríà ó pín sóríṣìí méjì. Wọ́n ń pe alkọtulu ní ó lè jẹ́ alkọtulu alkhata, alkọtulu alkhata, mistakenly ló ṣe é ṣe pààyàn. Kí ni túmọ̀ eléyìí o? Ọ̀kan bẹ tá ń pè ní ṣibuhul amdi, ó súnmọ́ pé ọ màmá àmọ́ kọ́ màmá. Ìtumọ̀ eléyìí ni pé ẹni tí ó mú un tí èèyàn fi tọ́mọ̀ pé kíní ilé pààyàn ọ̀bẹ lápèjúwe nísìn, ọwá ní àtọ́bá súnmọ́ wọn wọ́n mọ̀ gún ọ ọ̀bẹ, ọwá súnmọ́ lóòótọ́, àbóṣe báyìí ọ́sàṣe bákan, ọwá bá ẹni náà ẹ̀mí rẹ̀ lọ. Eléyìí sóun náà wá pé wọn ọ̀mọ̀ọ́mọ̀ ní àbọ̀mọ̀ọ́mọ̀, torí tí sẹ̀rí àfi ń pin nìyẹn. Ẹni ọba ṣe pé ní tí wọ́n mọ̀ níyẹn mọ̀ pé ọ̀bẹ o ìmọ̀ ṣe kínni àbíban àbí kéèyàn gbókúta ńláńlá kọ́ fọ́ mẹ́nìkan lórí kọ́ wá lóun ọmọ pé yóò kú. Ó yàtọ̀ fún bàbá tó mú àbẹ́yẹ àfa àbí tíṣà tọ́lọ́mọ yìí ọpẹ́ dé skul ọ̀yà tẹ́wọ̀ rẹ̀. Níbi tí wọ́n na ọmọ yìí ní ẹgba Ọlọ́run lásìkò tọmọ tó. Ó lè ṣẹlẹ̀ bí àbí ò lè ṣẹlẹ̀. Àbẹ́ èdè àìyedè kan ọba fọwọ́ tangbáyà tọ́ ń bá ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ owó lulẹ̀ ó sì bá a lọ bẹ́ẹ̀. Èyí ò ní sẹ̀ríà ń pè ní alxatọ́wù, àwọn xatọ́wù nù. Kìí ṣe pé kéèyàn ó mẹ́mi kọ́mọ̀ntì fi pààyàn lọ́wọ́, èyí wọ́n ṣe xatọ́wù ṣíbò làámúdìnú. Ó súnmọ́ pé èèyàn máa torí wọn fọ̀ bẹ́ẹ̀ báyàn sí i. Nínú kọ́tùlù xatọ́ tí sẹ̀ríà tún identify ni pé èèyàn lè mú ntí máa pààyàn lọ́wọ́, àmọ́ wá rò pé lápèjúwe àwọn tí ń ṣọdẹ, ó gbé bàn lọ́wọ́, ó sì mọ̀ pé bàn máa pààyàn, kọ́dọ̀ ó sì máa yin ìbọn ni kò ṣeé sì. Àmọ́ rírí tó rí ó rò pé bẹ́ẹ̀ ehoro àbí nǹkan kan ni àbẹ́ ehoro lọ́tì ẹ̀rí lóòótọ́ ehoro ń sá lọ, kọ̀ wá mọ̀ pé nìkan ń ṣe bẹ̀rẹ̀ lẹ́yìn igi àbí nǹkan kan, èèyàn ní ìbọn rẹ̀ bá irú eléyìí hùn, ẹ̀rí pé mú tí máa pààyàn kódò sí máa yin irú eléyìí hùn náà ó ṣèèṣì nù, al-qatlul khata. Àbí wọ dírẹ́fà tó ń wa mọ́tò tó sáré, bọ́bá yìí pé wọ́n bá wò pé a irú eré tẹ́lẹ̀ iṣẹ́ ẹni tí ń sá 140 180, kọ́dà ń lé adájọ́ ṣẹ̀ríà lè dájọ́ pé qatlul amdi ni ọmọ ọmọ pààyàn ni. Àmọ́ kọ́dà 40 náà ní rìn, 60 náà ní rìn, àwọn ọmọ yìí kàn ń ṣeré lójú títì ni wọ́n bá léra wọn Bọ́ sẹ́nu mọ́tò kọlọ́nkọ́sọ wa ń bẹ́. Àwọn wọ̀nyí ni ṣẹ̀ríà ń pè ní khatọ́. Kò sí ti ń jẹ́ pé Ọlọ́run ló mú wa ẹ̀ máa lọ. Kọ́dà bọ́ jẹ́ ó ṣèèsì náà níbi tí ṣẹ̀ríà bàbàrà ẹ̀mí ọmọ èèyàn dé. Kọ́dà bọ́ bá wá ṣèèsì, kọ́dà bí èèyàn bá gbẹ́ kànga ọbẹ̀ wọn kànga gbẹ́, wọ́n wá gbẹ́ débì kan, wọ́n lọ́rí àwọn padà wá gbẹ́ lọ́la, ẹ̀ wá bò ó. Ọmọ kan wá sí débẹ̀, àgbàgbàlagbà kan náà kọjá ń bẹ́, ọwọ́ arẹ sínú ẹ̀, ọ̀pá yẹn ń ṣẹ̀rí àwí. Àmọ́ màmá alikọ́tulú alikọ́tọ̀. So nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́lòmíì máa ṣe tí ò ní mọ̀ lọ́rùn. So nípa báyìí, bọ́bá wá ṣẹlẹ̀ pé èèyàn bá ṣèèsì, tẹ́mi bá ṣèèsì bọ́, ìdájọ́ tí ṣẹ̀ríà wá fi kalẹ̀ ni pé àkọ́kọ́ ni pé fàdíyàtún musallamatun ila ahli. Àwọn èèyàn rẹ̀ tó kú ń tá fi rọ́ wọn lójú pé tọ́ ẹ a mọ̀ pé kò sí ń ta fún yín tọ́ ká ẹ̀mí èèyàn yín tọ́ lọ, àmọ́ Ọlọ́run ní ká fẹ́ léyìí tù yín lójú, òun ni wọ́n ń pè ní díà. A san owó, kìí sowó ẹ̀mí, kò sówó ẹ̀mí, àmọ́ a lè pè é ní owó gbàmọ́bínú fáwọn èèyàn ẹni tí ẹ̀mí rẹ̀ bọ́. Eléyìí ni àkọ́kọ́ òfin. Kọ̀ wá tán síbẹ̀. Ẹni tó wá ṣèèsì tẹ́mi ẹlòmíì bọ́ lọ́wọ́ rẹ̀ yìí yóò wá gbáwẹ̀, àbíkọ́ tiẹ̀ tó kan àwẹ̀, yóò wá wá ṣé ẹnìkan tí ń sin lọ́hùn ni wọ́n ṣèèsì pa ni. Ọlọ́run ní wá wá wọ́n bá yẹ pé gbàtẹ́rù ń bẹ ní fatahriru raqabatin mu'mina, ọ wá wá ẹrú tó ń wà lóko ẹrú, ọ sọdọ̀mọlúàbí gbogbo iye tí wọ́n bá láwọn gbà. Àmọ́ nígbà tí ó bá sẹ́rú mọ́, mo ti sọ fún wa pé ìtumọ̀ man lam yajid nínú al-Qur'an al-Karim ọ̀nà mélòó ni máa tú sí? Ọ̀nà méjì ni. Man lam yajid, ó kówó lọ́wọ́ kò rí ẹrú. Man lam yajid, ó rí ẹrú kò ní owó. Man lam yajid náà méjèèjì. Bọ́kàn bá ṣẹlẹ̀ nínú méjèèjì, Qur'an wa ní fasiyamu shahrayni mutatabi'ayn. Àwẹ̀ kọ́lọ́kọ́ kankan o lọ́jọ́ ká ṣe tafsilu yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ wò kọ́lọ̀ wọnú aya al-Qur'an al-Karim, Suratu Nisa, aya 92, ìbẹ̀m̀bẹ̀ bẹ́ẹ̀ 91, 92, 93, gbogbo ọ̀rọ̀ bẹ́ẹ̀ mi bá bọ́ lẹ́rùn ẹ lọ́wọ́ ẹnìkan kí ni jìyà rẹ̀ ìbẹ̀nú al-Qur'an al-Karim. Ní kúkúrú, àfa wa béèrè pé ẹni tó wá pààyàn yìí kìí ṣe èèyàn kan ló pa, ó sì ṣèèṣì ní àbọ̀ mọ̀ọ́mọ́, ó ṣèèṣì ẹ̀ torí pé tó bá mọ̀ọ́mọ́ àkọ́kọ́ ìdájọ́ ni pé yuqtasu minhu, ẹni ó bá pààyàn walakum fil qisasi hayatun ya ulil albab, òfin ṣẹ̀ríà ní pé ẹ pa òun náà, ẹni ó bá ṣe kíni tó bá mọ̀ọ́mọ́ pa èèyàn. But ẹni tó bá wá ṣèèṣì tó pé ní tó bá yẹ pé nbí tẹ́rú wà ní iye ẹrú èèyàn tó bá pa náà ni ó bọ́kùn lọ́rùn ẹ̀. Bàbá pa èèyàn mẹ́wàá, àjẹpẹ́rú mélòó? Ẹrú mẹ́wàá ni. Bí ó bá wá sẹ́rú, bí ó ti bọ́kùn lọ́rùn ẹrú mẹ́wàá ni, yóò wá multiply ààwẹ̀ oṣù méjì méjì mutatabi'aini lọ́nà iye èèyàn tó bá pa. Ẹ̀mí ò rọrùn rárá nínú ṣẹ̀ríà Islam. Iye bẹ̀ ni ọ̀wá gbà ẹ̀ bí wọ́n ń gbà lọ ní ikú wá dé lòun náà kú ni Ọlọ́run rà níyàn rẹ̀ pé eléyìí fẹ́ mú òfin ṣẹ, kò sáyè mọ́ ni. Àmọ́ pé ń gbọ́ pé ẹ̀kan náà ló pa gbogbo wọn kókó gbààwẹ̀ kan, kò rí bẹ́ẹ̀ o. Iye èèyàn tó bá pa, iye wọn náà ní ó bọ́kùn lọ́rùn ẹrú. Bí ó bá sí ẹrú, yóò wá multiply iye ààwẹ̀ ni. Mo ti jẹ́ nìyẹn náà ṣé béèrè. Ala kulli hal, ohun obìnrin, bí mo rò pé bí tá a fà ń lọ nìyẹn. Ohun obìnrin yìí ṣe òhò, kóbìnrin ó sọ̀rọ̀ bọ́bá nídìí àti sọ̀rọ̀, kìí ṣe kíni, kìí ṣe haramu. Àmọ́ Ọlọ́run ní wala yakhda'na bil qawli, ẹnu bíi tí kóbìnrin ó sọnù, obìnrin ò gbọ́dọ̀ máa dín ohùn, obìnrin ò gbọ́dọ̀ máa dún ohùn, kọ́dà bí òkè Alukurani náà. Àmọ́ kóbìnrin ó sọ̀rọ̀ níbi tó bá ti nídìí àti sọ̀rọ̀, èyí wọ́n ṣe haramu nù ṣẹ̀ríà.
Àmọ́ tí Kùránì kọ́ wọn ni pé bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ọmọlúàbí. Àfa ńkọ́ wọn ò sí nlé. Àmọ́ obìnrin ó kéwòn náà ní ọkọ̀ àkọ́kọ́ máa rẹ́rìn síyàn lórí fóònù, àbóhùn gan ní ọkọ̀ máa béèrè àwọn alájà yín kọ́, gbogbo eléyìí ń ṣẹ̀rí àkọ́. Ó fi wá débi kọ́dà bí yẹn bá ń kí Al-Qur'an al-Karim náà. Ntí ọba ti di pé obìnrin ọwà wà níbi tí àwọn ọkùnrin ọmọ pé ọmọ náà lóhùn, mo gbádùn ohun náà, haramu ni, torí ká sọ ká yàn. Àmọ́ àwa ń bì kan torí kọ́ bá yé ẹlòmíì lè pé ń bolo obìnrin ó ti wá kéwú. A lè wà bá ti jókòó yìí ká rántí àyà kan kí gbogbo wọn má rántí. Káwá róbìnrin kan tó mọ̀ káwá pé wọ̀ ni kóbìnrin ó sọ̀rọ̀. Èyí ń àbí gbogbo wa wà mọ́sálásí obìnrin sì ń bẹ lẹ́yìn ìmáàmù wa ń kéke kúke. Wọn ò ń kéke kúke tí mo gbà lérò ni pé ó ṣe mistake tí máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ mọ́sálásí wa ń bì. Ńgbà ìmáàmù ti dá ìmáàmù lójú 100% pé kò sẹ́ni ó tún máa tó òun nínú àwọn tí ń bẹ lẹ́yìn òun. Tọ́ba bèrè àyà yìí yọkàn rí sí mi yóò kọ̀kú sẹ́nìkan tí tá ń mọ̀ nù yín. Yìí máa ṣẹlẹ̀ káwá rí kí gbogbo mọ́sálásí táwọn ọkùnrin bẹ́ẹ̀ bá rí bẹ́ẹ̀ ni o. Bàbá wa róbìnrin kan tó jẹ́ hafidhatun li kitabillah kó sọ̀rọ̀ kó fi túnrun níṣe àwọn ibi tóbìnrin ní kúkúrú dé bóbìnrin àbóbìnrin ń ṣiṣẹ́ tí sẹ̀rí àgbà láyè kó ṣe. Ń tajà lọ́jà tí ò sí pé wọ́n ń torí ẹ̀ sí òhò rẹ̀ lẹ́ àbí ń torí ẹ̀ ṣe ń tọ́lọ̀ ní ọ̀fẹ́ èèlò lọ́ọ̀tà iye báyìí ní ta gbòyìn wọ́n ṣe wọ̀ kóbìnrin ó ṣe kínni kó sọ̀rọ̀ ẹ̀ńdá alhaja níbi tóbìnrin bá ti nílò àti sọ̀rọ̀. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tí ó bá sọ Al-Qur'an al-Karim ní wàlá yàtọ̀ kọ̀ wá gbọ́dọ̀ máa lẹ́ ohùn àbí máa dún ohùn lójú ọkọ ọlọ́kọ àbí lójú ọkùnrin tí èsè léèwọ̀ rẹ̀. Èyí ò ní káwọn obìnrin kí wọ́n fiyèsí. Wallahu ta'ala a'lam. Kí ni ìbéèrè yín kẹta? Ala kulli hal, Ọlọ́run ní jẹ́ kéyìn wọn ráyè láwùjọ wa ń bì. Òun ni wọ́n ń pè ní azawaju bi niyyati talaq. Àwọn tí wọ́n ń ṣe bàbá kanu tíra ẹja máa gbọ́n tá a bá kanu tíra yìí o. Àwọn ọmọ mùsùlùmí kan tí àìdíà yìí kọ́ wá sórí wọn, òun làwọn ọmọ tó lọ kẹ́kọ̀ọ́ ní Europe, l'Amẹ́ríkà. Wọ́n sì bẹ̀rù nǹkan kí nǹkan tí ń bẹ nílùú òyìnbó tóbìnrin fẹ́ lè máa rin òhò ìlú èbó nìkan kọ́, a sì ti fà á, ó ti dọ́dọ̀ tiwa náà ń bì. Ìyẹn ló fà á pé a gbogbo àwọn obìnrin táwọn ó sì rí ń bì iná, èèyàn ò lè bẹ lọ́hùn pé lé ilé yẹn ọ̀fẹ́ lè. Ṣé àwọn lè wá kú nítọ́ ọdún 4 lòun ó fi jẹ́ student ń bì ní, ọdún 2 lòun è jẹ́ student ń bì ní. Òun àníyàn tòun ni pé òun ó fẹ́ yàwó níwọ̀n bá iye ọdún tóun ó fi gbé ìlú yìí, tóun ò fi ní ṣe sìná. N ti ń fa nìyẹn o. Kì í wá ṣe pé wọ́n wá tú kalẹ̀ pé àwa tá à nírú ìṣòro bẹ́ẹ̀ kéèyàn wá pé mọ̀ ká pé wọ́n ń pè kíní kan zawaju bi niyyati talaq. Òun làwọn afáàfin máa léèyàn gbọ́dọ̀ jẹ́ pé tíra nìkan ní ọjà àfààyàn, àbí kéèyàn ò tún béèrè ní téèyàn bá kà pé ẹ wọ Al-Qur'an al-Karim tí gbogbo wa máa kà ní. Wọ́n tún wá ṣe kíni asbabu an-nuzul kábà gbọ́ yé pé ntọ́sẹ̀lẹ̀ ńjọ́ náà táyà fi sọ̀kalẹ̀ ní o. Ọmọ màá wá túbá mi ní kúkúrú abẹ́lẹ́ Ọlọ́run níjà wo onírú ìṣòro báwọn bí ìṣòro táwọn ní nìyẹn tí wọ́n fi ń béèrè irú béèrè bẹ́ẹ̀ pé ǹjẹ́ a lè ṣe azawaju biniyyati talaq, pé ǹjọ́ tá a ti fẹ́ yàwó la ti mọ̀ pé irú eléyìí ò ṣe é gbélé. Èèyàn ò lè bẹ́ lọ́n pé foundation family eléyìí lè yẹn ṣe foundation rẹ̀. Àmọ́ lópin ìgbà tó ń wà ń bí ọkàn ò léegun ní rìn òhó kì í kó wọn fẹ́ kan níyàwó. Àmọ́ níyàn tòun kọ́dà kò ní declare fún ìyàwó yìí náà. Àmọ́ níyàn tòun ni pé ẹnu ìgbà tó wọn bá fi gbélu yìí ní bóun bá ti ṣe tóun fẹ́ ṣe tán tóun jáde, òun ọ̀ wá ṣe kínni, òun ọ̀ kọ̀ kalẹ̀. Kì í ṣe pé yọkàn máa wá lọ pé bí ọba ti rí mọ́ kò rí mọ́ hàn. Islam pọ́n obìnrin lé jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin obìnrin ẹ̀ mà gbogbo òfin tí sẹ̀ríà fi ń de ọkùnrin torí àpọ́nlé obìnrin ni.
Obìnrin yìí ṣe ẹni tá a kàn pàdé ń títì, ẹ ọ fẹ́ mi òun náà ti ń fi ọ̀la ti ń fẹ́ra náà nù, wọn ò sì fẹ́ra wọn mọ́, wọn ò fẹ́ra wọn mọ́ náà nù. Ṣẹ̀ríà Islam kọ́ wọn gbọ́dọ̀ ní ntọ́ báyìí yín. Níta bá sì ní nǹkan báyìí yẹn, wọn ó tu àbí wọn ò ní tu. Níta bá dé ntí ń já akédù tá a fa wínú kí ni tó máa akédù? Níta dé, bí wọ́n bá dé nǹkan wọ́n máa tu àbí wọn tu. Tọ̀láàkù ni wọ́n máa fi tú akédù nù ṣẹ̀ríà. Èyí kan pé bí ọba ti rí mímọ́ kò rí mímọ́ náà nù. So ní kúkúrú ń tọ́ fa eléyìí nù. Kí wàá ní táwọn àlùfáà sọ, àwọn àlùfáà súnà, òun ni pé zawaju bi niyyati talaq ó súnmọ́ mútí àti Al-Qur'ani kọ́. Ìyàtọ̀ kínkínní báyìí ní bẹ láàrin kíni òun àti mútà, torí gbogbo ẹ̀ ó kọ̀ọ̀kan pa wọ́n pọ̀, wọ́n ń pè ní azawajul mu'aqqat. Ẹnu ìyàtọ̀ tí ń bẹ láàrin wọn àti mútà táwọn àfòfin lè pé haramu ní pọ́nbélé once and for all, òun ni kí mútà àtọkùnrin àtobìnrin náà wọ́n mọ̀ wípé àwọn kan fẹ́ra àwọn fúngbà kan ní o, léyìí táwọn ṣíà máa ṣe, kò sínú àṣà Islam, kò sínú àṣà mùsùlùmí. Àmọ́ àzàwájú bẹ̀níyà ti tọ̀lá kìnkẹ́ kínkínní tó fi yàtọ̀ fún mọ́tí àní pé ọkùnrin nìkan ni òun ọmọ yìí òun màánú rẹ̀ ni gbẹ̀ nǹkan. Wọ́n wá sáìtì àwọn instances pé Ọlọ́run padà máa wá pé ọmọ padà máa wá ń béèrè pé ẹ dákun Sheikh, ńgbà tó ń fẹ́ ọmọbìnrin yìí, àníyàn pé láàrin ọdún pérése tó ń fi kẹ́kọ̀ọ́ ni, àmọ́ òun gbádùn ọmọ yìí púpọ̀, ọmọlúàbí ni, gbogbo ohun tó ń rò pé kò ní gbà kó wọn máa kọ ọgbà, ó ti jóbìnrin rẹ̀ fún un, ǹjẹ́ àwọn lè máa bára àwọn lọ, tóun sì ti gbà á lérò pé ọdún 4 náà ni, àbí kó wọn ó tún yìgì míì so, kọ́dà wọn máa béèrè rú béèrè bẹ́ẹ̀. Òun làwọn àfáàfin máa wá gbà wọ́n mọ̀ràn pé bọ́ ọba fẹ́ fẹ́yàwó láníyàn pọ̀ fẹ́ fẹ́yàwó wá fi yókù lẹ̀ fọlọ́hún, ọdún kan ni, ọdún 2 ni, ọdún 10 ni, condition ni ọ wá jẹ́ kó dictate eléyìí o. Àmọ́ wọ́n má láníyàn pé mo fi ọ fọ́dún kan àbí ń fi ọ fún ọdún 2. Síbí yẹn bá kú fẹ́yàwó tẹ́lẹ̀ náà, kọ̀ bá àti fẹ́yàwó pé 20 ọdún làwọn ò fi máa bẹ, bọ́lọ̀mbá ni wọ́n ní jọ gbé oṣù kan, wọn kò ní jọ gbé, àbí? Nǹkan tó lè yà wọ́n pọ̀, wọ́n lè kọ́ra wọn, ọkọ lè Ọlọ́run lè pásíkò tọkọ tó, ó lè pé tíyàwó tó, kílẹ̀ wulẹ̀ máa wá ọ̀jàgà bọ́ra yín lọ́rùn sí fatiwa àwọn àfáànù pé ẹ ní àníyàn pé mo fẹ́ fẹ́yàwó ní akédù, ẹ oṣù kan wá ní oṣù 2 ní ọdún kan ní, jẹ́ ó dìgbà ń ná ni ó tó wá ní ẹ̀ní lè continue pẹ̀lú irú ìyàwó báyìí. Alhamdulilayi, Ọlọ́run ti ṣe níyàwó dáadáa, a máa bára wa lọ. Èyí ò ní wọ́n ní nítorí pé ìyàtọ̀ kínkínní báyìí ní bẹ láàrin zawaju binniyati talaqi wal mut'a al muharrama. Allahu alam.
Number 3.
Assalamu alaikum. Béèrè mi tó lórí ti ọ̀rọ̀ Hajj. Fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé tí èèyàn bá ń ṣe bóyá cooperative Islamic cooperative system tá a ṣe ń sin báyìí tí ó sì interest ń bẹ̀, tí èèyàn bá dẹ̀ náwó jẹ́ ń bẹ̀ bóyá bíi 250,000 naira tó pé tí èèyàn bá gba times 2 àbí times 3 ó tó lọ sí Hajj, ǹjẹ́ èèyàn lè gba rúbẹ̀ kẹ́ lọ fi lọ Hajj?
Ọlọ́run san oníbẹ̀rẹ̀ ilẹ̀sàn dáadáa. Àwọn ìbéèrè tí ń já rìnrìn lọ́pọ̀lọpọ̀ ni. Kéèyàn gba cooperative lọ Hajj, ṣẹ̀ríọ̀ encourage ẹ̀, ní títorí pé ọ̀rọ̀ Hajj ò rújú, liman istata'a ilayhi sabila, ẹni ọba lágbára lọ́lọ́run ní kó lọ Hajj. Àwọn àfáàsì ìwádìí wọn ní kíni tó máa istita'a, àwọn ní kíni azadu warrahila, azadu warrahila, azadu ìpèsè kílẹ̀yìn ọjẹ́ tí ó mú lójú ọ̀nà Hajj tí èdè àtàwọn tó fi ilẹ̀ ńlẹ̀, warrahila ntí ó gùn lọ Hajj, ńgbà wọn gẹ̀ẹ́sìn, ńgbà wọn wọ mọ́tò, ńgbà wọn wọ pléni. Bẹ́ẹ̀ yẹn bá níyì òní kó tó dágbálé ọ̀rọ̀ Hajj. Bẹ́ẹ̀ yẹn bá gbé ayé fọ́gọ́rùn ọdún tí ò nílé yìí, Ọlọ́run ò ní bí pé èé ṣe tó lọ Hajj kò lágbàánu. Ntí ó lè máa wá fa pé mo fẹ́ gba cooperative lọ Hajj, Allahu alam, ntó lè máa fà á ní báwa ṣe sọ̀rọ̀ Hajj dì yàtọ̀ fún bọ́lọ̀ ti gbé kalẹ̀.
Gẹ́gẹ́ bẹ́yìn ò ṣe ní gba cooperative kírun tí ò ní gba cooperative gbààwẹ̀, bẹ́ẹ̀ ni ò gbọ́dọ̀ gba cooperative sí hajj. Bákan náà wọ́n rí tọ́ba ipa gbọ́ yé bẹ́ẹ̀. Ìrun ni pé salli qa'iman in istata'ta. Anabi ló wí bẹ́ẹ̀ fún Al-Mughira bin Shu'ba, àbí náà Imran bin Husayn lànàbí wí bẹ́ẹ̀ fún radiyallahu ta'ala anhu pé wọ́n salli qa'iman in istata'ta, bọ́ọ̀ bá lágbára àti dúó kírun dúó kì, wa in lam tastati' fa qa'ida, bọ́ọ̀ bá lágbára jókòó, kọ́dà bọ́ọ̀ bá lágbára rọ̀gbọ̀kú. N ti ń jẹ́ Ìsìlámù nù. Bẹ́yìn ò ṣe wá ní pé àfi dandan, kọ́dà bí n bá lágbára kí n jókòó, àyọ̀ bẹ́ẹ̀ pé n lágbára àti dúó, dókítà ẹ bá ń hun irin kan àbí ẹ bá ń hun nǹkan kan mi sáfẹ́ máa dúó kírun ni. Àà bàbá gbọ́ yé bẹ́ẹ̀, ó yẹ ká mọ̀ pọ̀rọ̀ hajj náà gbọ́dọ̀ di pé dandan àfi kí n lọ. Ìtumọ̀ táwa fún hajj lónìí pé hajj tún máa gbéyàn sí kíláàsì kan láwùjọ, òun ní ń fa cooperative hajj. Tọ́ba yìí pé hajj bí irun tá a gbà pé ìbáàdà lélẹ́yìí bí irun, gbéyàn ọba lágbára àwẹ̀ nísìn ẹnìkan ó ṣe wáàsí fún tí òfin nígbà rẹ̀, àbí yóò pé ẹ bá ń wá bẹ́rẹ̀ kan tí ebi ọ̀sáfi ní pa mí, kọ̀sẹ́ni tí ó ṣe bẹ́ẹ̀. Ó yẹ ká gbọ́ hajj yé bẹ́ẹ̀ tá a bá fẹ́ ní ládàá hajj. Àmọ́ báwa ṣe ma hajj sí lónìí ti yàtọ̀, òun ní ń fa gbogbo àṣà lọ ni. So ní kúkúrú ni pé hajj o, ẹni ọba lágbára lọ́lọ́run ní kó lọ. Bẹ́ẹ̀ ọba ti lágbára kó má wà wàhálà. Ntọ́ba tí wọ́n á di pé ní ìyẹn ní 250,000 yóò wá gba 1 million fún cooperative tí wọ́n máa wá san gbèsè lẹ́yìn hajj, kò lágbára, kò ní kíni, kò lágbára. Ọlọ́run ọ̀ràn rẹ̀ ní hajj. Wallahu ta'ala a'lam.
Number 4.
Assalamu alaikum. Ìbéèrè mi ni lórí family planning nínú Islam. Ṣé Islam gbà wá láyè ká ṣe family planning? And secondly, irú tí a máa ń gbọ́ lóríṣiríṣi tó máa ń sọ lọ́sítà yẹn. Ṣé Islam gbà wá láyè ká ṣe irú ẹ̀ àbí ti family plan? Eléyìí tó sọ pé alábẹ́rẹ́ oníkóró nǹkan kan tó máa ń sọ yẹn. Irú ṣé Islam fàyè gba family planning?
Ok, ẹjọ́ tá a bá ti dáhùn ilé ìtàn ẹgbẹ́ microphone fáwọn obìnrin. Ìbéèrè oníbéèrè, ọlọ́run ọ̀sán béèrè náà lẹ́sàn dáadáa. Ní kúkúrú ọjọ́ ti lọ, ọ̀nà tí ń jẹ́ family planning oríṣi méjì ni. Nínú Lárúbáwá ọ̀yànjú ọ̀dà pé dòyìnbó ní ń da papọ̀. Àwọn ń pe kíní kan ní tanzimu anasili, wọ́n sì ń pe kíní kan ní tahdidu anasili. Àwọn sì pín ya rẹ̀ nínú èdè Lárúbáwá, but planning náà làwọn ń pe gbogbo ẹ̀ lóyìnbó. Ìtumọ̀ ẹ̀ ni pé family planning kan ni pé iye ọmọ tí mo fẹ́ bí ni ó ti pé méjì ló fẹ́ bí ni, mẹ́ta ló fẹ́ bí ni, ọ̀kan kọ́dẹ̀ lómi ọlọ́kan náà ló ń fẹ́ bí, kò sì gbọ́dọ̀ ọ̀kan gbọ́dọ̀ tún kún mọ́. Bẹ́ẹ̀ irú family planning báwọn báyìí pé ìhun lẹ gbà lérò, haramu lè yí òun nù sẹ̀ríà Islam ọ̀farama. But tanzimu nasili òun ni ọ̀bùrú. Ìtumọ̀ family planning tanzimu nasili ni pé láàrin ọmọ kan sí kejì afẹ́kọ́mọ yọ dàgbà. Kọ́dà Kùránì níbẹ̀ yẹn bá lè fún ọmọ lọ́yún, ọmọ tó múmú dá kan àbíbọn Yorùbá máa pè. Kùránì lọ́dún mélòó ni ó fi múmú? Ọdún 2. Hawlayni kamilayni liman arada an yutimma ar-rida'a. Bẹ́ẹ̀ yẹn bá wà ní a mo fẹ́ kọ́ ọmọ yìí. Kọ́dà àwọn medical doctor náà confirm ẹ̀ lónìí pé ọmọ tó bá mú ọmú gidi, ọmú ìyá rẹ̀, ó yàtọ̀ fáwọn à ń po fúdù, à ń po sẹ́ríláàkì nkankan. Àfa wa kan lẹ̀ Yorùbá, Ọlọ́run kò foríjì wọn, ti kú, àwọn làwọn tiẹ̀ tún gbé lọ ọ̀nà kan. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tẹ́ẹ̀rí ní títì lónìí tí mọ́tò ọ̀fẹ́ kọlù ni, tí ó tún á máa sọ fún mọ́tò pé òórí náà ni. Ẹni ẹ̀mọ́ ẹ̀sìn ṣe mọ́ ẹ gbọ́dọ̀ ṣe mọ́. Ẹ̀yìn rí bí màálù ti yà fún mọ́tò rí, mọ́tò ni ó yà fún màálù. Àwọn ọmọ wọ̀nyí ọmú màálù wọn mú hikima mbẹ́mbẹ́.
Àwọn medical doctor náà wí lọ́nà bòmíì ní kankan náà wọ́n ń wí. Al-Qur'an al-Karim ní kúkúrú, Qur'an ní sọpọ́tì kéèyàn fọmọ lọ́mú dákan. Ọlọ́run ẹni ọba fẹ́ fọmọ lọ́mú débi tí ọ jẹ́ peak kọ́ fún lọ́yún ọdún 2. Èyí ò ní òburú bẹ́yàn bá wá ní á kọ́ máa fọmọ lọ́mú kó tún lóyún kò ní rọrùn. Ẹ̀já fi ààlà sí ká fi kíni ààlà sí gbá bọ́bá tó yẹ bàbá yìí lẹ́yìn ọdún 2 ni ó tó lóyún mi, èyí ò burú ẹnu ṣẹ̀rẹ́. Àmọ́ kéèyàn máa wá là lọ́lọ́run lọ́wọ́ pé iye méjì ni ọ̀kan ni tí gbogbo ẹ̀ kọ́dà bá bá wò ní culture Yorùbá tá à ń sọ lẹ́nu yìí gan ọ̀tako culture Yorùbá. Àmì máa sọ̀rọ̀ kan pé kọ́dà bí òyìnbó bá ń fi gbẹ́rẹ́ ara báyìí, báláwọ̀ dúdú bá rí yọ kọ́pì rẹ̀, ní ti ń dààmú wa nù. So Ọlọ́run ó ṣàánú wa. So ní kúkúrú tó bá wá jẹ́ pé n tí wọ́n ń wí lọ hospital nìyẹn tí ó jẹ́ pé tẹ̀nzímù ní ìfi ààlà. Kankan kò lè ẹlòmíì sì ṣe tán tó regret. Tó àbí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí tó tí mọ kí ni ọ yá ọmọ méjì wíwìnwín tó ti pín o ti ti géèjì mọ́ra rẹ̀. So I don't know bọ́mọ èèyàn ṣe mọ àwọn tẹ́ ẹ sì ń kọ́pì àwọn òyìnbó wọ̀nyí, àwọn láwọn tí ń pláàni fún future wọn, wọ́n lẹ́yìn tí ń kéta fún wọn kọ́dà bí ò lọ́mọ bí ò ní nǹkan kan láyé, àwọn ìjọba tí wọ́n kéta fún wọn. Kò rí bẹ́ẹ̀ ń lé èèyàn dúdú. Èèyàn dúdú kan máa wo one way ní kàn máa gbé ní tèèbó ń ṣe ní, wọn ò ní mọ bó ní structure life tèèbó tó fi yàtọ̀ sí ti aláwọ̀ dúdú. Àmọ́ ìtọ́ kan wá ju àtòyìnbó àti funfun àti dúdú, ṣẹ̀ríà Islam ò lè yí padà nílùú èbó àti ilẹ̀ Yorùbá. Kọ́dà ń lé èbó náà kàn máa pé wọ́n lẹ́ka àwọn èbó ṣe òburú hàn, kọ́dà ń lo èbó náà èèwọ̀ ni èyí táwọn náà ń ṣe ni. Ẹni ọba sì jẹ́ mùsùlùmí gidi nínú wọn, ẹ̀yìn rí kọ́ dánrú ẹ̀ wò. Allahu ta'ala a'lam.
Wọ́n ti mú question wá. Wọ́n ti mú question wá.
Ẹni tó bá ní béèrè nínú àwọn obìnrin kí wọ́n gba microphone.
Ìbéèrè
Téèyàn bá wà níbi táwọn ọkùnrin àjá níbo wà náà, níbi tí àwọn ọkùnrin tí ó rí lápèjúwe ọ wà lọ́jà àbọ̀ wà ní nǹkan kan, yóò fi ọba jẹ́ ní tí ń lo nìkọ́ọ̀bù kò ní bọ́ nìkọ́ọ̀bù rẹ̀, ọ̀tọ́ bá wà nínú ilé rẹ̀ kó má bójú kírun náà.
Kódà pé bí ọ̀sẹ̀ mélòó kan tó kọjá gbé mi mọ how true it is o, but wọ́n sọ̀rọ̀ lórí pé gbé àwọn kan kú sílé Saraki or somehow. Ṣé lórí ìdájọ́ tẹ sọ lórí pé as in pé yóò ní nǹkan tí àwọn ẹni tó bá kú yẹn, as in tí yóò bá mọ̀ọ́mọ̀ pààyàn, ṣé ìdájọ́ yẹn náà wà lórí rẹ̀ báyẹn ni àbí kò sí? Then ẹlẹ́ẹ̀kejì ni pé gbéyà tí òkú bá kú fún yàn, kí ni ìlànà I mean, kí ni ṣẹ̀ríà sọ lórí pé bóyá à ń báyàn kẹ́dùn àti pé lórí àdúrà tí wọ́n máa ń ṣe yẹn tán ni à ń ṣe fìdá ìjọ mẹ́ta ìjọ mẹ́jọ yẹn? So kí ni ṣẹ̀ríà sọ nípa ẹ̀? Tó bá tẹ̀ wọ́n á ṣe tó yẹ pé family yẹn tó yẹ pé èèyàn ò rí bí sá fún àbí èèyàn ò rí bí yẹ̀sẹ̀gbẹ́ kan, ṣé èèyàn lè bá wọn take part àbí èèyàn mọ́ take part?
Alhamdulillah wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Ẹ dákun, ẹ dákun, ọjọ́ ti lọ. A fẹ́ pé àkíyèsí oníbèèrè yìí àti gbogbo àwọn tí ó bá máa béèrè. Majlisul ilmi níbí, ilé kéwú níbi tí a jókòó yìí, kò sínú ẹ̀kọ́ ilé kéwú ká máa béèrè béèrè ṣẹ̀ríà nítorí ẹnìkan. Kí arábìnrin yìí àti gbogbo ẹni tí ó bá tún máa béèrè béèrè, àwọn ò kí ń gbà láyé. Bí yẹn bá mọ̀ pé nǹkan kan rú òun lójú nínú ṣẹ̀ríà béèrè, àmọ́ má dàkọ ẹnìkan. Ṣẹ̀ríà ò nílò pé nítorí pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹnìkan.
Wàláhi alazim, èyí tí arábìnrin dárúkọ yìí, I'm hearing it for the first time, èmi ò gbọ́ tẹ́lẹ̀ dépò pé àbí nítorí ẹ̀ la fi fèsì tẹ̀ kan, but generally ni pé àgbà eléyìí láyé ní gbogbo ibi tá a bá ti ń ṣe wáàsí, kò sí nínú ìlànà tiwa. Kéèyàn ó béèrè tí òye nínú ẹ̀sìn ká sì dáhùn bá a bá ṣe màmá. Ní kúkúrú, gbogbo ibi tí èèyàn bá ti kú, téèyàn bá jẹ́ pé ó ṣe sábàbí gẹ́gẹ́ bá a ti wí, ọgbẹ́ kànga ni, ọgbẹ́ sọ́kàwé ni, ó ṣe nǹkan kan ni, tó bá fi ṣe pòun ló fa sábàbí rẹ̀, ìdájọ́ ẹni ó ṣèèṣì pààyàn, òun ní ṣẹ̀rí àdájú ọ̀ràn tí sì máa fi tán òun láti sọ fúnra wa ní ẹ̀ẹ̀kan yẹn. Wallahu ta'ala a'lam. Ìbéèrè kejì ń pa pé kò sí ọjọ́ mẹ́ta, kò sọ́jọ́ méje, kò sọ́jọ́ mẹ́jọ nù ṣẹ̀ríà. Kò sọ́jọ́ mẹ́ta, kò sọ́jọ́ méje, kò sí mẹ́jọ, kò sógójì ọjọ́, gbẹ̀ǹlẹ̀ ọdún 10. Gbogbo eléyìí ò sí nù ìlànà tọ́lọ̀ ń fi rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí táwọn èèyàn máa ń sì gbọ́ tá a sì máa ń try láti clear rẹ̀ fáwọn èèyàn, òun ni pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam wí lóòótọ́ pé bẹ́yàn bá gbọ́ lọ́n gbọ́, kò gbọ́dọ̀ banújẹ́ lórí òkú kan tó bá kú fún ju ìgbà mélòó lọ, ọjọ́ mẹ́ta lọ. Ànábì ò pé ẹ ṣe fìdáwù lẹ́yìn ọjọ́ mẹ́ta o, ẹ mẹ́jà ṣe àdìsí Ànábì gbọ́ o sallallahu alaihi wasallam. Àmọ́ Ànábì fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ tá a nídìí púpọ̀ lónìí. Ẹlòmíì ò ní súnà lòún gbọ́yé náà, yọ wá dájú, kò ní láàánú ọmọ èèyàn, súnà kan nǹkan kí nǹkan lọ gbọ́yé. Òun là nẹ́bùa Muhammad sallallahu alaihi wasallam náà òkúkú fún yẹn, ẹ lè expect ẹ̀kọ́ máa jó, ẹ lè expect ẹ̀kọ́ máa dárayá. Ọ̀dà gẹ́gẹ́ bí ọmọ ènìyàn má wàá jó ju ọjọ́ mẹ́ta lọ, níta nàbì ń wínú. Àmọ́ ká wá pé ẹ̀ẹ́dúkà ẹ̀túkà ẹ̀túkà ẹ̀kọ́ ẹ̀bẹ̀ Ọlọ́run ló mú wa lọ́lọ́ àà. Èyí wọn ẹ má sọ súnà ló kọ tí ì jẹ́ ìtumọ̀ àdífì nù pé ọmọ èèyàn ni wá, èèyàn ò lè kú fún yàn ká wá pé kọ́ mọ́ karati, ká pé kọ́ mọ́ banújẹ́ haba. Súnà tànàbì kéyìí ni. Àmọ́ súnà ànábì ni pé kò gbọ́dọ̀ wá ju ọjọ́ mẹ́ta lọ. Àwọn ìyá kínní wọn ò sí ṣọ́ọ̀bù, ọ̀fọ́sẹ̀ wọn. Wọn ò sí ṣọ́ọ̀bù lónìí, wọn ò sí lọ́la, wọn ò sí lọ́túnla, kọ̀ láìfi àpẹẹrẹ nu. A sì rí malam kínní bí títí máa jòkó ṣe fàájì bí ọ̀fọ́sẹ̀. Kò èyí wọn ò ta ko nǹkan kan nù súnà kàkàràtì láì ṣe pa máa sọ̀sọ́kúsọ àbá máa yasọ mọ́ra ẹni la gbogbo yóò ń ṣẹ̀rí àkọ́. Àmọ́ kéèyàn káràtì ká mọ̀ pé nǹkan ó lùsìn ẹnìkan tó súnmọ́, kò gbọ́dọ̀ wá ju kíni lọ, kò gbọ́dọ̀ jújọ́ mẹ́ta lọ. Ànábì láfi àwọn wo illa ala azwajihim, àfàwọn ìyàwó tí wọ́n bá fi lẹ̀, àwọn gbọ́dọ̀ máa káràtì fódìdí oṣù 4 àtọjọ́ 10. Òun là ń pè lópó pé ń bẹ nílé opó. Ìsìláàmù gẹ́gẹ́ bí n ti ń sọ fún yín lẹ́ẹ̀kan ni, Ìsìláàmù sọ pọ́n àjọṣepọ̀ lọ́kọ láya pé ọkọ sì kú lónìí ó sì dọ̀tún láyàwó ń kàtíkè, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀ wà nínú ìkóra tì ní má yọ sọ má sẹ̀sọ́, kìí ṣe pé má wẹ̀ o, gbẹ olópò ìwẹ̀ Ọlọ́run ọgbọ èyí wọn ò sí nínú Ìsìláàmù. Àmọ́ àmọ́ wá yọ sọ, àmọ́ wá sẹ̀sọ́, ó gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún ẹni tí Ọlọ́run so yín pọ̀, tọ́lọ́run wá mú òun lọ́dọ̀ fún oṣù 4 àti ọjọ́ 10. Ìyẹn là nẹ́bí wí. Mo rò pé òun làwọn kan wá gbọ́ yé débi pé kọ́dẹ̀ lómi ò tún máa fi rinlẹ̀ pé òun súnà lòun pé ìjọ mẹ́ta la parí ẹ̀, àṣe ìjọ mẹ́jọ, ìjọ mẹ́ta náà ni àà kéèyàn ọmọ sí àdìsí ànẹ́bí gbọ́. Kọ́dà kò síjọ́ kẹta, kò sí fìdáwù jọ́ kẹta, kọ́dà kò sí tijọ́ kejì. Naam, gbogbo àwọn èèyàn ń kú, wọn bí àwọn èèyàn lójú ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tó kú bá kú fún ọlọ́ọ̀kì bó ṣe òní lọ́gbọ́, ó sọ̀la lọ́gbọ́. Àmọ́ ká wá ṣẹ̀ṣẹ̀ dájọ́ pé ẹ pàdé wa lọ́tún la parí àdúrà. Èyí ń kéèyàn má lọ má di ìsì ànábì pa ànábì ló wí bẹ́ẹ̀ o. Níta ànábì wí ni pé ìkára tì pé ọ̀fọ̀ sẹ́yìn kò gbọ́dọ̀ ju ọjọ́ mẹ́ta lọ. Ọlọ́run ó jẹ́ ká gbọ́ Ìsìlámù yé ju báyìí lọ, yóò jẹ́ kó rọ̀ wá lọ́rùn. Fìdáwù generally kò sínú sharia Islam. Àmọ́ ká bára ẹni kẹ́dùn Kẹ́ni tí nǹkan ṣe náà káràtì ọba ṣẹ̀ríà Ìsìlámù mu, kò gbọ́dọ̀ wá ju ọjọ́ 3 lọ. Wallahu ta'ala a'lam.
Number 5.
Salaam alaikum. First question, mo ké ṣé Mùsùlùmí lè ṣiṣẹ́ ní bank? Ẹlẹ́ẹ̀kejì, ṣé ìyẹn lè pa ìrun méjèèjì papọ̀ bóyá àyílà, asuri and asuri? Let me ask my question now.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Majlisul ilmi la pè bí. Ẹ má jẹ́ kí Allahul musta'an, Allahul musta'an. Kò dáa kọ́ra bóyá pé òní náà lèèyàn ṣẹ̀ṣẹ̀ wá bí àbí tí ń wá pẹ́ kí wọ́n máa bá rùn kaba yìí lọ́dọ̀ wa. Kò dáa rárá. Àtorí ara ń tọ́ yẹ kíké wo ti gbà lọ́wọ́ wa náà nù. Ó ń béèrè ń béèrè béèrè tí ò yé ní ń béèrè. Kò nídìí ká máa wá ké mọ́ àbí ká máa wá pé ó ṣe wí báyìí, ó ṣe wí báyìí. Ẹ dákun. Oníbéèrè ní ṣé yẹn lè ṣiṣẹ́ ní báńkì. Ìtumọ̀ ẹni pé báńkì tí wọ́n ti ń gbowó èlé, àbí? Ṣé bẹ́ẹ̀ ni? Ta ló béèrè? Aha, ok. Báńkì tí wọ́n ti ń gba owó èlé kò lẹ́tọ̀ọ́ torípa anábọ̀ Muhammad sallallahu alaihi wa sallam, Jabir bin Abdullahi ló gba hadithi náà wá. Ó ní la'ana Rasulullahi sallallahu alaihi wa sallam akila riba wa mukilahu wa katibahu wa shahidai. Ọláwọn àárín èèyàn mẹ́rin lànàbí ní kíbi dandan Ọlọ́run kó máa bá, kíbi inú Ọlọ́run máa bá látàrí rìbá gbígbà. Akilahu, ẹni tí ń jẹ rìbá fún rẹ̀, wa mukilahu, ẹni tí ń san fẹ́ni tí ń jẹ, wa katibahu, akọ̀wé rìbá, wa shahidaihi, ẹlẹ́rìí rìbá. Bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ ní báńkì kò lè yọ ọ́nù mẹ́rẹ̀ẹ̀rin ní báńkì tó bá pẹ́ lórí rìbá ni wọ́n máa lé. Nípa báyìí kò lẹ́tọ̀ọ́ kọ́mọ mùsùlùmí ọmọ ṣiṣẹ́ ní báńkì rìbá. Gbẹ̀yìn tẹ́ kú mbẹ́ ẹ láníyàn pé Ọlọ́run ó fún yín lọ́nà rọrùn. Wa man yatawakkal ala Allahi fa huwa hasbu. Naam. Kí ni ìbéèrè yín kejì? Tíyẹn bá wà lórí ìrìn àjò àbí tí ń bẹ ńlé tó ti fẹ́ travel àbí ẹ àfikọ́ jáde kó nílùú. Ẹ lápèjúwe tíyẹn bá jẹ́ pé lọrin lèèyàn ń gbé, ó wá dé bóyá bí ibo ni airport ti dára lọrin nísìn, àwọn èèyàn ti ń gbé bẹ́ẹ̀. Ntí ń bẹ́ẹ̀ nù tí rafiku ni pé yufariqu umran albalad, yóò kó níbi tí residential area ìlú ni. Bí yẹn bá dérò ẹyẹ ń kọrin lápèjúwe ọba ìpara lọrin ni ó lè bẹ̀rẹ̀ sí di irun kù, ó ti kú ònú ìlú nù tí ń ti rìnrìn àjò. Bọ̀dọ́pin ìgbà tí yẹn bá wà àwọn airport tó ti di, torí àwọn èèyàn máa fóònù níbi Èkó nkankan, airport Èkó ààrẹ Èkó ni Ìkẹjà International Airport, èyí wọn ò sí lẹ́yìn ìlú mọ́. Àmọ́rò airport Abuja lápèjúwe náà, bí yẹn bá ń gbénú Abuja tó wá dé Abuja International Airport tí wọ́n ní flight rẹ̀ dé, kọ́dọ̀ ó lè ṣe kọ́sùrù mbẹ́, ó ti kú ò ní inú ìlú. Ìyàtọ̀ tó wà mbẹ́ nìyẹn. هذا والله أعلم، وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.